Ó ga o, ẹ má jẹ́ adákẹ́ àdúrà o. Nǹkan dé o, nǹkan ṣẹlẹ̀. Ẹ gbà mí, irú ìlú wo leléyìí? Ó sú mi. Ọ̀rọ̀ tó bá kọjá ẹkún, ẹ̀rín lèèyàn máa fi rín. Fídíò tẹ́ fẹ́ wò lójú amóhùnmáwòrán fọ́nrán yìí, ẹ bá mi farabalẹ̀, kẹ́ bá mi wò dáadáa. Ará ayé ò gbádùn Nàìjíríà. Èèyàn tún wá kú, kò tún lè forí lóṣù kà. Irú ìlú wo leléyìí? Wọ́n ní ìjà tó bá le títí títí, téèyàn bá ti kú, ó lọ sinmi ní Nàìjíríà. Ẹni tó wà láyé ń dààmú, ẹni tó tún kú sọ́run, wọn tún jẹ́ kó rọrùn dé sí, wọ́n tún gbé iṣẹ́ lé lọ́wọ́. Àbí kí lẹ fẹ́ sọ? Ẹ ní dààmú lórí fídíò tẹ́ bá ti wò tán. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ bá mi sọ ohun tí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi wá ro ọwọ́. Kí ni mí nìkan tí wọ́n ṣe? Àtòkú àtàìláyè Nàìjíríà ń sìn, kò wá sí ìfọ̀kànbalẹ̀ fẹ́nìkankan mọ́. This one choke you, e pass my level. Tó yẹ mo ṣe gbé wá fún yín. Ọ̀rọ̀ yìí ó kọjá òye mi, ó ní mo ṣe gbé wá fún yín. Ah, ẹ̀yin tẹ́ ti ń follow Yorùbáwùyí information minister, kò sí wàhálà. Ìwọ tó ti follow, ẹ jẹ́ follow kẹ́ lè máa information gbọ́. Àtúngbèdè àgbèdè oyin mọ́mọ́, àtúntì gbèdé o, àgbèdè oyin mọ́mọ́ o. Ẹ̀yin tẹ́ ẹ bá tì rí, ẹ lọ wò ó dáadáa. I remain my humble self, the one and only Akalolo of Yoruba land. Watch and enjoy. Thank you.
Lábúlé Ọlọ́ṣun, agboolé Ọlọ́ṣun, ibẹ̀ la gbé wà yìí.
Òjijì kí wọ́n dùnkọ̀ mi ó gbóná.
Ilé ayé yìí gan ń gbà mí, ó tiẹ̀ wá súyàn, ó súyàn torí ohun tó tún ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí nítòsí ilé ògbóni. Ibẹ̀ la gbé wà yìí o. Arábìnrin kan, Sílífà Ànífà, ẹ má bínú, Ànífà lórúkọ ẹ̀. Ẹ wò àwọn mọ̀lẹ́bí rẹ o, ẹ wò wọ́n. Ewu tó ṣẹlẹ̀ lóru òru ìjẹta mọ́jú àná àbí ìṣẹ̀lẹ̀ yìí ṣe wọ́n lóbìnrin yìí kò sí ohun tó ṣe. Fásilẹ̀ Mákindé lórúkọ mi, ọmọ ayé tí kò gbọdọ̀ pa tánù gbọdọ̀ gbédè. Ṣùgbọ́n ohun tó padà ṣẹlẹ̀ ni pé wọ́n lóbìnrin yìí, òun àtẹnìkan, wọ́n ní wọ́n ní aáwọ̀. Ṣàdédé lẹ́ni yẹn wọ́n ló gbá, gẹ́gẹ́ bí ohun tá a gbọ́, wọ́n ló kó ń gbájú láti ẹ̀yìn mọ́ orí. Wọ́n lóbìnrin yìí sọ, olóògbé sọ kó tó kú pé jọ̀ǹpẹ́ ni yẹn yọ òka, ó fi òrùka sọ́wọ́ kó tó di gbégbá wọn. Ká má fa ọ̀rọ̀ gùn, Ànífá àbí ó di olóògbé. Ṣùgbọ́n nígbà tó di olóògbé, ìyàlẹ́nu tó wà ń bẹ̀ ni pé níbi tí wọ́n gbé tẹ̀ òkú Ànífá sí, wọ́n láwọn èèyàn ń wá wọ́n lẹ́nìkan tiẹ̀ wá, mo fẹ́ dákọ ẹni yẹn, ṣùgbọ́n wọ́n ní ará chọ́ọ̀chì wọn ni. Wọ́n lẹ́ni yẹn ń gbajú, ó ń gbájú, ó ń gbẹ̀yìn. Mo ò tí ì fẹ́ dákọ torí àti lè sọ bóyá òun àbí kì í ṣòun. Ẹ̀hún tá a tún ṣàkíyèsí ni pé wọ́n ti rẹ́ ètè olóògbé, ètè Ànífá, ńṣe náà rẹ́ ètè ẹ̀ lọ. Kí náà tún fẹ́ fi ètè ṣe? Eléyìí ò yé wa o. Kó tó di pé a mọ̀ báwọn èèyàn sọ̀rọ̀, wọ́n fi òkú olóògbé àti ètè ẹ̀ tí wọ́n gé, wọ́n fi ẹjá nìṣó nínú ilé, ẹjá nìṣó nínú ilé. Ẹ máa bá mi tan iná, ẹ bá ń ṣílẹ̀kùn bẹ̀yẹn rà, ẹ ṣí ilẹ̀ o. Kẹ́nìkan bá ń dilẹ̀kùn yìí, ẹ bá ń dilẹ̀kùn mú ẹnìkan. Ẹ bá ń tanná yẹn. Òkú Ànífà lẹ rí yìí o. Ṣé ẹ ti rí?
Ní tòkù mo wá nígbà mo débẹ̀, mo ṣe bó ṣe ń gbé pé ara wọn ò lélẹ̀. Kí ló ṣe ẹ́? Báwo ló ń ṣe ẹ́? Nǹkan bẹ́ẹ̀ ṣé bá ní àbí báwo? Oníkan ṣe bá o. Ó ní ara wọn ò lélẹ̀ rárá o. Kí ló ń ṣe ẹ́ gọ̀gọ̀gọ̀? Sọ fún mi. Mo ṣáà gbé láti ìgbà mo gbé sí ẹgbẹ́ kejì ló ní àwọn ọmọ kángọ̀ lórí ọ̀rọ̀ àwọn pásítọ̀ jọ ń fa wàhálà pé pásítì àbí rọ̀kíbù ó lọ bí iṣẹ́ òtí yẹn ń bọ̀ ní tiẹ̀ ní wọ́n ní inú wọn rèé, inú wọn rèé kọ̀bẹ yẹn, òun ò sí inú wọn kọ̀bẹ ọtí àfa wàhálà yẹn dé ìsàlẹ̀ bíbá yẹn. Àfìgbà tí ó di gbàgbàgbà tó bẹ̀rẹ̀ sí máa bára wọn jà, wọ́n ní ọmọ kángọ̀ yẹn kékeré tó jẹ́ ọmọ ọmọ ẹ̀, ó ti òrùka bọ́ ló gbá òun ní ọrùn gbígbọ̀ tí ọrùn yẹn. Èmi wá sọ gbà ẹ má ba àdúgbò jẹ́ o, pé àjọ aládùúgbò ni o kọ́ bẹ́ẹ̀ yẹn o. Àti máa rí pé tọ́pọ̀ mi ní aago 11 bọ́ pé Ànífà o, ara.
ẹ̀ ò lélẹ̀ mọ́, pé wọ́n ti gbé lọ sí hospital ọkọ bẹ́ẹ̀. Ó yá, ẹ máa gbé lọ, èmi lè máa bá yín. Bàtí wọ́n á débẹ̀, mo di pé ó ti ṣe kíni?
Ó ti dákẹ́.
Ó ti dákẹ́. But aago 4:30, mo ní kí n la wo ọmọ ẹ̀ àti ìyá mi tó wà ní ọ̀dọ̀ mi. Ok, ó dà o, ẹ̀yin tẹ́ wà ní ilé.
Ṣe aago 8 ṣe alẹ́ àbárọ̀?
Àárọ̀ yìí, láago 4:30 àárọ̀ fẹ̀rẹ̀ yìí.
Fẹ̀rẹ̀ ó ní.
Fẹ̀rẹ̀ yìí, ó dákẹ́ láago 11:30.
Lálẹ́.
Lálẹ́ àná.
Ah.
Wọ́n gbé mi lọ sílé ilé ibẹ̀ mu àtẹ̀mí àti wọ́n mi ń sọ pé ọ̀fọ̀ òṣèyìn ọmọ yìí ní kẹrù torí káàkó sì tó ní ẹrù ọkọ̀ bẹ́ẹ̀ yẹn o. Bẹ́ẹ̀ ló ti pè mí pé ibo mu àlè sí kí máa bọ̀ bá máa bọ̀ kí máa bọ̀ pé wọ́n ti gé àwọn ẹ̀, wọ́n ti gbé wọn, wọ́n ti gbé kọ̀ọ̀kan bá ń sáré bọ̀ gbúrú.
Kí ni wọ́n gé?
Ó bá lẹ̀ ní à màmá bọ́lá yín lọ. Kò sí lọ́bọ̀ olóṣèlú láti fún ọ ní láti kọ̀ọ̀kan. Mo ní òjò fi.
Ìyẹn níjẹta yìí?
Ìyẹn níjẹrin.
Níjẹrin.
Mo bá níjọ fi mí lẹ̀ jàre. Abálẹ̀jọ jókòó, abálẹ̀jọ sọ̀rọ̀, ó dẹ̀ ń dáná oúnjẹ níbẹ̀ yẹn.
Mò ń gbọ́ yín.
Ó dẹ̀ ń dáná oúnjẹ níbẹ̀ yẹn lèmi fi lọlé lálẹ́ yẹn. Nígbà tí mo á débí ní àárọ̀ àná, mo bá tó yí kiri.
If I catch you, bring that phone. Bring it. Mò ń gbọ́ yín.
Ní mo rí ló yí kiri ní pásẹ̀jì. Mo ní àá, kí ló wá dé? Tójú ẹ wá rí kòkòkò báyìí. Ṣùgbọ́n láti fún ẹ lómi. Olóhùn tí ẹ gbómi tán ni. Mo ní kí ló bá dé tójú ẹ wá dàbí ẹ̀ṣẹ̀ náà báyìí? Ojú ẹ ló pọ́n bí ẹ̀jẹ̀ báyìí. Mo náà bo ohun tó rì sùn ni. Mo náà bo ohun tó rì sùn ni. Mo ló dà, ẹ bá mi fẹ́ kọ́ ilé fún lẹ́kọ̀ọ́. Mo bá gbé ẹ̀kọ́ yẹn, kò pẹ́ díẹ̀, ó bí ẹ̀kọ́ yẹn. Mo bá níbo ló tún ń ṣe é? Ó bá ní bíbá yìí dùn ún. Mo bá ní kí ní ṣe é ń bẹ̀? Ó ní alẹ́ ẹjọ́ tó ń jáde bíbá yìí. Lọmọ kékeré ọkùnrin, ọmọ kángọ̀. Kò gbọ́ tó kíní ẹ̀ gbá òun ní ẹ̀yìn ọrùn báyìí. Wọ́n wá dẹ̀ pariwo sí ìta. Bọ́dẹ̀ tí ń sọ mọ́ mi bá ní àdúgbò láwa o. Bóyá ẹ kàn gbá ní ẹ̀yìn ọrùn ni o.
Kí ló wá padà ṣe?
Ó kú.
Ó kú. Nígbà tó kú, kí ló wá làwọn àpẹẹrẹ àwọn ìyá rẹ̀ tẹ́ rò wípé kò sí lára ẹ̀ mọ́?
Nígbà tó di àná, gbogbo ọ̀kan ẹ̀ la jókòó sí kábíyèsí ilé. A sì tilẹ̀kùn. Nígbà tó di after 4, àbúrò mi ibẹ̀ ni gbogbo àjòkó, ó ní ẹ jẹ́ kó máa lọ ilé. Kóun lọ wo ìyá wa. Bá ní kó máa lọ, ó ní kí n máa bọ̀. Mo ní ara mi ò gbé mọ́. Kó jẹ́ kí n jókòó mi. Bá ṣàjókòó, ọ̀kan náà mo dẹ̀ jókòó. Ó ṣàyẹ̀ orúnkún mi, mo bá bọ́ síbi nẹ́ẹ̀tì, mi ìrọ̀rùn yẹn sùn, mo dìde jókòó. Mo ṣe ìdíje jókòó, ń bá rọ́kùnrin yẹn. Ń bá ní, "Ah, ọkùnrin wo tún lélẹ́yìí? Ọkùnrin wo lélẹ́yìí tó jókòó yìí?" Mo ṣáà ń ṣàkíyèsí pé, báwo ló dé bí báyìí, báwo ló ṣe dé ibi báyìí ní ìsìn? Kò pẹ́ díẹ̀ ṣá, ló bá dìde, ó bá kí wa pa, òun àtúndé bí òun á wò wá. Bí ọmọ àbúrò mi ṣe sáré jáde nìyẹn. Láti inú ilé pé má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, wọ́n ti yọ òwú mú ìyá Samuel. Bá náà yóò mú òwú mú ẹ̀. Ta ló fẹ́ yọ òwú mú ẹ̀? Ọmọ mi bá máa dáhùn pé ó lè jẹ kùtè. Mo ní kùtè kọ́ ló máa yọ, èèyàn ló yọ.
Òwú mú lẹ ṣì ń wò.
Òwú mú láṣì Ńgbà máa wọlé, wọ́n ti fáìtì ẹ̀.
Ètè ńkọ́? Ha! Ó lágbára. Ǹjẹ́ ìṣẹ̀lẹ̀kùn wà ń ṣíṣí ni?
Ilẹ̀kùn ẹ̀kú ló sì ṣíṣí, bọ́n ṣe wọlé kò tẹ̀ wá yé wa.
Kò yéèyàn. Ó lágbára.
Bọ́n ṣe wọnú ilé ẹ̀kú.
Ọlọ́run fọ̀rọ̀ olóògbé yìí tọmọ ọdún mélòó?
Éjì orí ẹni sì kò lè ju 30 kìíní kan lọ.
38. Ó dà. Ẹ̀yin, ta ló kọ́kọ́ rí i ńgbà tí bàbá ẹ̀yin lẹ wọlé tẹ kọ́ rí i? Kí lorúkọ yín?
Orúkọ tèmi ni Adésínà Adégbòyèga.
Ok, bóò ló ṣẹlẹ̀?
Agboolé Ọlọ́sùn nísàlẹ̀ tó.
Ó yá.
Èmi ò mọ bí gbogbo ọ̀rọ̀ ló jẹ́ ọmọ ìyá mi. So nítorí nígbà tí èmi gbọ́ àpè òkìkí yẹn lálẹ́ àná, èmi ò mọ̀ pé ibi ìdí mi ní só ti rùn. Bẹ̀tì náà fẹ̀ rẹ̀ iná wá jí mi náà ní ìyá Samuel kú. Mo ní kí ní dé, kí ló wá ṣẹlẹ̀? Iná wá fi ṣàlàyé fún mi pé tòun ẹnìkan jà. Wọ́n fi ṣé ó dìbí nígbà tilẹ̀ mọ́. Ìgbà tilẹ̀ mọ́ gbogbo wọn padà, mo rí i pé níṣẹ́ náà gé ètè yẹn. Mo ṣe bọ́ sí bí báyìí nìyẹn bá dúró, bá pé gbogbo wọn lọ́ọ̀kan bẹ́ẹ̀, mo ní ẹ wá ń bí báyìí, ìwọ, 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 ìyá ẹ̀ náà níbi. N bá ní kí ló ṣe ṣẹlẹ̀ torí báyìí? Wọ́n bá wọn ní ṣe bá fòwú dí lẹ́nu ni mo náà kò kọ́ lélẹ́yìí o, mo náà ti rẹ́ ètè. Gbogbo wọn bá ń ṣe ha ha ha. Mo ní jáwé ṣe wọn kọ wọn ní ti lọ lé àti fẹ́ rẹ̀. Mo ní ti lọ lé àti fẹ́ rẹ̀. N bá ní kí wọ́n pè. Ìgbà tán pè tó náà dé, ló bá wò dáadáa, ló bá ní à àbílẹ̀ kó jẹ́ lárìnkà ló jẹ́. Mo ní kì í ṣe lárìnkà. Mo ní lárìnkà kọ́ nílé, mo ní ti ya fọ́ bọ́jú ẹ̀ kó wò dáadáa. Mo ní lè fi ṣe lárìnkà. Ní a bá wò, ní wọn lé wọn ya ìbá ń sọ pé ẹnìkan, èèyàn rẹ nìkan, wọ́n ṣe gba wọn ṣàwò. Bẹ̀ bí ẹnìyẹn ṣe wọlé, kò Kò yé yàn lójúlẹ̀kùn yẹn, ó sì lé àti báyìí yẹn sí. Bẹ́ẹ̀ nìyẹn bá lọ bọ́nà ẹ̀yìn wọlé tó ti rí pé kìdá àwọn obìnrin ló kúkú wà nílé, gbogbo wọn dẹ̀ ti fi lélẹ̀ fún olóògbé yẹn. Bẹ́ẹ̀ mọ ìbẹ̀rù wà lára gbogbo ọmọ obìnrin àti àwọn ọmọ wẹ́wẹ́ yẹn, ipò wọn kò lè jókòó tó pọ̀, wọn kò lè sùn tó pọ̀. Àwa àgbàlagbà bá ilẹ̀ aláyàlẹ́ àti máa wọlé tá máa jáde. So ó dẹ̀ ìsì nítorí ìkíní tó yí sí kíní yẹn lẹ́yìn lẹ́kùn yẹn, Gáàpù tó wà ń bẹ yẹn, wọ́n lè náwó kí wọ́n ṣí kó bẹ́ẹ̀ yẹn wọlé kí wọ́n ṣiṣẹ́.
Ìkéré yẹn. Kí wọ́n dẹ̀ tún tì padà.
Bẹ́ẹ̀ ni sà. Wọ́n dẹ̀ tún ti padà.
Ó lágbára. Jọlọ́ gbé bímọ rárá?
Ó bímọ, àwọn ọmọ rẹ̀ ọ̀dà.
Àwọn yìí sì kéré, ẹ má fojú wọn, ẹ má fojú àwọn èèyàn.
Àwọn méjì náà ni.
Ó lágbára o.
Ó dẹ̀ sì ní ìyá ọmọdé náà ní ẹni tó kú pàpà. Gbogbo àwọn eléyìí ẹ̀gbọ́n ẹni wọn.
Ó lágbára. A ní firú ẹ̀ sán. Ẹ máa bá a ṣe ẹ bá mi, ẹ máa bá a ṣe ẹ. Abẹ́gbọ́ agboolé Ọlọ́sùn nísàlẹ̀ Ìtòkù ibẹ̀ la gbé wà yìí o. Níbi tí òkú Àlífà tó gbé ti kú, Àlífà Ọlá ní Ọlálẹ́yẹ, nígbà tó kú láàrin kádìjú kàlà wípé ẹ dákun, ẹ jẹ́ a bọ́ síta, àwa àtàjọ́ ọmọdé àlèwọ́nú ilé ẹjọ́, àtàjọ́ ọmọdé àlèwọ́nú ilé. Ẹ o tó ń ṣe àwọn èèyàn láti wọnú ilé ní a lè sọ bí èèyàn kan ṣe bá ìkùlé wọlé tí wọ́n dẹ̀ rẹ́ ètè Àlífà, wọ́n fi ọ̀bẹ rẹ́ ní níbo náà pètè lọ kí náà fètè ṣe. Ẹ rí i pé ilé ayé yìí ti wá lágbára. Ẹjá mọ́ ṣọ́ra o, kájọyè ojúlá alákọ̀ọ́ fi sọrí. Mákindé Fásilẹ̀ ló kọ̀ mí lẹ́ẹ̀kan sí ọmọ ayé tí kò gbọdọ̀ pa tárùn gbọdọ̀ gbédè. Bàbá dòrì kápá apá yìí kápá, bá dòrì kóṣe apá yìí kóṣe, bàbá dòrì kákànga kò ṣe bínú kó sí. Ẹ máa bá a ṣe ẹ máa bá a pín káàkiri kẹ́yìn náà bá a lè mọ̀ gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tá à ń mú wá yìí. Àmú wá fún nǹkan kan ju pé káà náà lè kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́, ká wo àṣìṣe nìkan, káà náà fi kọ́gbọ́n kí tiwa ba lè bọ́ sójú ẹ̀. Ẹ wo nǹkan o, ẹni bá sì kú nísìnyí, ẹni tó kú ẹ bá kú, ẹ ṣọ́ dáadáa o. Àmọ́ tó fòkú ṣe o, àmọ́ tí wọ́n fi ète Ànífá, kò sẹ́ni tó mọ tó fi ṣe. Ẹ máa bá a ṣe, kẹ máa bá a pè káàkiri.
Òjijì kí wọ́n dùn kò mí ó gbóná.
Ilé ayé yìí gan ń gbà.